Máa yìn ọ́ bẹ́ẹ̀ tí ń ṣe lónìí, Olúwa.
Glory, hallelujah. Bless the Lord, oh my soul, and all that is within me. Bless his holy name. The Youth Christian Fellowship, YCF, of the African Church Cathedral Salem presents Second Sunday Praise Jubilee. Come and experience power of praise. Praise paves the way for God's power to be displayed. Featuring Evangelist Bumi Abimbola, aka Ekonimowa. Save the date, Sunday, 19th December 2021. Time 3 p.m. to 5 p.m. Venue, the African Church Cathedral Salem, 128 Freeman Street, Ebute Metta, Lagos. Dress code, all white. Come, let's praise him like never before and experience his faithfulness. Sponsor, the Youth Christian Fellowship, YCF. Announcer, Sam Olakule for the Youth Christian Fellowship. God bless you. Don't be told, be there.
Alààyè ni ó máa yìn ọ́ bẹ́ẹ̀ tí ń ṣe lónìí, Olúwa.
Ọmọ Ìlérí TV, Ọmọ Ìlérí Channel, sharing, adoring, giving wings to your story.
Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára sọ̀rọ̀ wá ṣe àánú láyé mi lónìí lónìí, wá ṣe àánú láyé mi. Agbára ọ̀rọ̀ ńlá tó fi pé Lásàrù jáde, agbára ọ̀rọ̀ ńlá tó fi ṣe tọmọ Ísírẹ́lì, pàṣẹ ọ̀rọ̀ sínú ayé mi kó fi dá mi lára. Básìkò mi bá ti tó, bágogo mi bá ti lù, Ọlọ́run tètè sọ fún mi kí n lè máa gbé ìgbésẹ̀ rere. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ rere. Lónìí tí ṣe ọjọ́ Olúwa, tí ṣe ọjọ́ Friday, ọjọ́ tí Olúwa dá. Ẹ káàbọ̀ sórí ìkànnì OITV channel 23, Ọmọ Ìlérí TV channel, orí ètò Agbára Àṣẹ Ọ̀rọ̀ náà lẹ́wà, ní ètò tí Ọlọ́run ti ń lo bàbá wa, ikọ̀ àti ìríjú Olódùmarè. Èmi a máa ní pé Nọ̀sírì Ọlọ́run, ọmọọba pàṣẹ làṣẹ, ají bọ́lọ́run sọ̀rọ̀, ají bolúwarẹ́ kankan kò rí kò sùn, ọba aláṣẹ. Àwọn náà ní bíṣọ̀bù àgbà Dr. Olúwẹ̀mímọ́ James Olùṣègùn JP látinú ìjọ Ọ̀nà Ìgbàlà Church of Israel International. Aládùúrà bàbá wa ti wà lórí ìkànnì lówùrọ̀ yìí fún àkọ́tún Agbára Àṣẹ Ọ̀rọ̀. Bàbá wa, ẹ kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́, atọ́kùn ètò.
Ẹ ra sá.
Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù, kò jẹ́ gẹ́gẹ́ lé ohun kan lẹ́yìn o lẹ́yìn òru Mo dúró lé, mo dúró lé Kristi àpáta.
lẹ́yìn òru kọ́lá Jésù. mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn.
Ilẹ̀ mìíràn.
Iyanrìn.
Iyanrìn ló jẹ́, mo dúró lé Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn. Bàbá o, iyanrìn ni. Bìrè o, bìrè ìjì mi tilẹ̀kùn oore òrọ̀fẹ́rẹ́, òrọ̀fẹ́rẹ́ kò yí padà, bó ti wù kí jìnnà létò ìdáhùn ìdákọ̀ró ìdákọ̀ró mi kò ní yẹ, mo dúró lé, mo dúró lé, Kristi àpáta.
Mo dúró lé Kristi àpáta.
Ilẹ̀ mìíràn.
Ilẹ̀ mìíràn.
Iyanrìn.
Iyanrìn ló jẹ́.
Mo dúró lé Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn.
Bàbá o.
Iyanrìn ni. Ọba ayérayé, ọmọ aládé àlàáfíà.
Kábíyèsí bàbá.
Ó ní àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe wípé ó dúró láéláé. Nítorí ọ̀rọ̀ rẹ, gbogbo ẹ̀dá tí wọ́n gbẹ́kẹ̀lé yín láì ṣe iyèméjì, ní orúkọ Bàbá, ayé yóò ní dojúrú.
Àmín Jésù.
Èmi wí gẹ́gẹ́ bí ipa àti ìríjú fún ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú Kristi láì ṣe iyèméjì. Bá a bá rí aṣọ ogun tọmọráyé gbé wọ̀ yín, Ọlọ́run á fi iná ọ̀run bọ́ dànù.
Àmín Jésù.
Bá a bá rí májẹ̀mú ẹ̀mí òkùnkùn nínú ayé yín, ẹ gbọ́ èyí gbogbo ènìyàn, ẹ kíyèsí o. Bíbélì wí pé ogun Fáráò ó ń bọ̀ lẹ́yìn, ògùn pa ní iwájú, ṣùgbọ́n ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé. Ó ní ẹ dúró jẹ́ lónìí kẹ́ ẹ rí ìgbàlà Ọlọ́run, nítorí pé àwọn ogun tẹ̀ ń wò yìí, ẹ ò ní rí wọn mọ́. Gbogbo èéfín tó bá lọ sókè kì í padà wá sílẹ̀ mọ́. Gbogbo ogun tó ń bá yín sùn, tó ń bá yín jí, tó ń bá yín wọlé, lórúkọ Bàbá, ó yá kó pòórá bí èéfín.
Àmín Jésù.
Lórúkọ Ọmọ, kó pòórá bí èéfín.
Àmín.
Ní orúkọ Ẹ̀mí Mímọ́, mo ní kó pòórá bí èéfín.
Àmín.
Kẹ́ rí ìdáláre.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Lówùúrọ̀ yìí, ará olùfẹ́ ọ̀wọ́n, àtúndé gẹ́gẹ́ bí ìṣe wa, àánú Ọlọ́run la rí gbà. Mo fẹ́ bẹ̀ ọ́ wípé nínú ọ̀nà rẹ, mú iyèméjì kúrò. Ìwọ arábìnrin tó ń wojú Ọlọ́run fún ọmọ, mú iyèméjì kúrò. Arákùnrin, ò ń bẹ Ọlọ́run pé ó fẹ́ ẹni bí ọkàn Ọlọ́run, ìyẹn ni pé lórí ìgbéyàwó rẹ, má ṣe iyèméjì mọ́, nítorí pé Bíbélì sọ fún mi pé oníyèméjì ẹ róhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ni pé gbólóhùn pé ó gbàgbọ́, ó gbàgbọ́ yẹn, mú yẹn kúrò. Ṣe ni kó o gbàgbọ́ nínú Kristi o, nítorí pé ó ní bí ìwọ bá gbàgbọ́, o máa rí ògo Ọlọ́run. Iyèméjì ni kó o mú kúrò. Ẹ jẹ́ ká lọ sínú ìwé mímọ́, ìwé Jákọ́bù. Ẹ jẹ́ ká wo orí ìkíní rẹ̀. Ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ ìke, ẹ jẹ́ ká wo ìwé Jákọ́bù ní orí ìkíní, ká wo láti ẹsẹ̀ ìkarùn-ún rẹ̀, ká gbọ́ bó ṣe wí.
Bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ń fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì í béèrè, tí kì í sì í bá ní wí, a sì fi fún un. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́, ní àìṣiyèméjì rárá.
Báwo ó ní kó béèrè pẹ̀lú ìgbàgbọ́ láì ṣe iyèméjì. Béèrè pẹ̀lú ẹ̀mí ìgbàgbọ́ pé ohun tí mo fẹ́ bá Olúwa sọ yìí, mo máa rí gbà. Ẹ kàwé yẹn díẹ̀ sí i.
Nítorí ẹni tí ó ṣiyèméjì dàbí ìgbì omi òkun.
Gbọ́ o, ìwọ tó bá ń ṣiyèméjì, ó lóò dàbí ìgbì omi òkun tí à ń ti ọwọ́ afẹ́fẹ́ darí rẹ̀. Ó ń lọ sí iwájú, ó tún ń padà sẹ́yìn. Yes, kí ló ṣe wí?
Tí a ti ọwọ́ afẹ́fẹ́ bì síwájú, bì sẹ́yìn, tí a sì ń ru sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa.
Gbọ́, arákùnrin, arábìnrin, ó ní oníyèméjì kò róhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ó ní dípò eléyìí, ṣe ló dàbí afẹ́fẹ́, ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, tí à ń tọwọ́ òkun dá, bówó òkun bá lọ síwájú báyìí, á tún padà sẹ́yìn. Ohun tẹ́mi ń sọ ni pé má ṣe iyèméjì lọ́nà ìgbàgbọ́ yìí. Ìyẹn ni pé gbẹ́kẹ̀lé onígbàgbọ́. Bí ọ̀nà náà bá tilẹ̀ ṣú tó dàbẹ̀ pé ó rújú lónìí, ó mọ̀ àdára lọ́la o. Ohun tí mò ń sọ fún ẹ ni pé má ṣe iyèméjì lọ́nà ìgbàgbọ́ yìí. Má sin Ọlọ́run díẹ̀ pẹ̀lú mámọ́nì di o, nítorí pé téèyàn bá sin Ọlọ́run díẹ̀ pẹ̀lú mámọ́nì, kì í jẹ́ kádùrà ò gbà. Ọlọ́run mọ̀ bó o bá ní iyèméjì, bó o ní ìgbàgbọ́ nínú Kristi. Kristi fúnra rẹ̀ mọ̀ wípé o ní iyèméjì. Ṣùgbọ́n lónìí, gẹ́gẹ́ bí a ti kọ́ nínú orin yẹn pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù, n kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ ńlá Jésù. Tó bá ti gbàgbọ́, tó ní ìgbẹ́kẹ̀lé, mọ̀ dájú pé gbogbo tó dàbẹ́ ni wípé ó ríjú náà ọ̀nà rẹ, ó ń bọ̀ wá dára. Ọjọ́ ọ̀la rẹ, ó máa dára fún wọn. Tèmi ni wípé ṣe ni kó o gbàgbọ́, má ṣe iyèméjì, nítorí pé oníyèméjì kò róhun gbà níwájú Ọlọ́run. Bó ṣe ń gbàgbọ́, tó ní ìforítì, tó ní ìgbàgbọ́, tó ní ìfọ̀kànbalẹ̀ láì ṣe iyèméjì, ọ̀rọ̀ rẹ máa já sí ọpẹ́, wàá sì lẹ́nu ọpẹ́. Àwọn èèyàn á parapọ̀ láti bá ẹ̀yin Ọlọ́run lógo. Ohun tí mò ń sọ fún ọ ni pé ọ̀sẹ̀ tó bọ́ sí yìí, ọ̀sẹ̀ tìrẹ ni. Oṣù yìí, oṣù ayọ̀ ni. Ọdún yìí, ọdún ayọ̀ ló jẹ́ fún ọ. Ògo ni forúkọ Olúwa. Máa lọ, Jésù ń sìn ọ lọ.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Pẹ̀lú agbára àṣẹ ọ̀rọ̀ pé máa lọ, Jésù ó ń bá ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Mú iyèméjì kúrò. Ó gbàgbọ́, ó gbàgbọ́, eléyìí ò lè ràn ọ́ lọ́wọ́.
Ṣe ni kó gbàgbọ́.
Kìkì pé kó o gbàgbọ́. Ó ní ṣáà ti gbàgbọ́ nìkan. Ó ní bí ìwọ bá nígbàgbọ́ bí hóró mustadi, ó ní ìwọ yóò pàṣẹ fún òkè kó ṣídìí láti, ó ní yóò sì ṣídìí. Ìgbàgbọ́ ni Jésù béèrè lọ́wọ́ rẹ, gbàgbọ́ Ọlọ́run béèrè. Mú ìgbàgbọ́ kékeré kúrò, kìkì pé kí wọ́n kó sì ní ìgbàgbọ́ kó lè nídìí ìfẹ́ Ọlọ́run. À ń lọ lónìí pẹ̀lú agbára àṣẹ ọ̀rọ̀ ní agbára Ọlọ́run. Bí Olúwa bá fẹ́, a ó tún pàdé ní òwúrọ̀ kùtù ọjọ́ tí ọ̀la. Bákan náà, àánú Ọlọ́run kí ó máa bá wa lọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Sẹ́tù.